Di president ńkọ́? Ẹ fẹ́ wọlé wa lù ní. Ẹ̀bẹ́ yìí náà dàgbà. Ẹ̀yin náà dàgbà o. Ẹ̀ di president. Ẹ̀bọ̀n tèmi akọ́jú tèmi iná.
Ẹ̀yin tí wà ní Kílárígbọ́ Live TV, ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, ètò kan ètò kan eléyìí tẹ́yin máa ń gbádùn láti máa wò ní gbogbo ìgbà tó bá ti ń dójú ẹ̀rọ móhùnmáwòrán yín. Orúkọ tèmi ò yípadà, AY Bello, the Starboy presenter yín náà rèé. Ó yá, ẹ̀yin ará iléeṣẹ́ ti ṣe tán, ó yá, ẹ̀yin náà fi kalẹ̀ sí ibo ló ka yín mọ́, ṣé inú márúwá ni, orí ọ̀kadà lẹ́yìn wà, ẹ̀yin wà nínú ilé, àbẹ́yìn fẹ́ máa lọ bí iṣẹ́, ẹ wà nínú mọ́tò ni, ẹ ra gbé síwájú yín kẹ́ ṣe kí ni kẹsàn-án máa gbádùn Ọ̀rọ̀ Ṣùnùkùn pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter. Ó yá, ìkànnì Kílárígbọ́ náà la wà, àti wà nínú kulu. Kódà èmi nìkan kọ́ ni mo wà nínú kulu Kílárígbọ́ lọ́jọ́ tèní. Àlejò pàtàkì pàtàkì àwọn náà wà pẹ̀lú mi táàjọ máa pẹ̀ kẹ́lu àwọn nǹkan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tá a tún kó wá bìbà sóde lọ́jọ́ tèní. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Fọlárin Ọpẹ́yẹmí.
Ẹ̀yin gẹ́gẹ́ bí kí ni? Ẹ jẹ́ káwọn yẹn mọ̀ ń tẹ̀sí.
Ok, èmi jẹ́ entrepreneur, businessman, and mo tún jẹ́ pé mo máa ń sọ̀rọ̀ nípa issues tó wà ní lédè Nàìjíríà.
Ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ wípé ẹ̀yin tẹ́ jẹ́ olókoòwò báyìí, báwo ni okòòwò ṣe rí kásáré múyàn lásìkò tá a wà pẹ̀lú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, báwo lẹ ṣe ń ṣe?
Ah, a dúpẹ́ fọlọ́run pẹ̀mí wà. Tá bá wo bó ṣe ń lọ báyìí sí pẹ̀lú forex, pẹ̀lú dollar rate báyìí, kò jẹ́ kí ara yá pé business yìí fẹ́ máa move dáadáa. A dúpẹ́ f'Olúwa pẹ̀lú fuel scarcity tó tún wà sí kò tún help.
Ó dọ́dọ̀ tí yín náà ni.
Ah, ó dé everybody, everybody ló bà báyìí. Kọ́lọ́run máa ṣọ́ wa báyìí.
À ń bọ̀ nbẹ̀, kọ́lọ́run ṣàánú. Ẹ̀yin aráalé, lára àwọn nǹkan tí a ti kó bìbà wá sóde lọ́jọ́ tòní lórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn pẹ̀lú èmi AY Bello lórí Kílárígbọ́ Live TV. Lẹ́nu lọ́lọ́ yìí, òun náà ni àwọn fọ́nrán kan jáde lórí ẹ̀rọ ayélujára léyìí tó ń ṣàfihàn ẹnìkan tó jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, èyàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́ni tí bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn tí fọ́nrán kan jáde wípé wọ́n ní bàbá ń tọ̀ ara ẹ̀, wọ́n ní bàbá bed wet àbí bàbá pampers wet ẹ̀ yò, gẹ́gẹ́ bí àwọn kan ti ṣe sọ ẹ. Àmọ́ lásìkò tá a wà yìí, ọ̀rọ̀ yìí ti jà ràìnràìn, léyìí tó sì jẹ́ wípé ó ti fa họ́wù họ́wù, ó ti di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà á bí ẹni gbàgbà ọtí ní ìgboro ayé. Àmọ́ pẹ̀lú bí nǹkan ti ṣe lọ lápá abẹ́hùn lásìkò tá a wà yìí, bàbá ti rìnrìn àjò lọ sí ìlú Ọ̀yọ́ láti lọ bá Aláàfin tìlú Ọ̀yọ́, láti lọ bá wọn ṣe ìpàdé pọ̀. Kódà wọ́n ní bàbá tó tàṣẹ̀ dúró ní ìlú Ìbàdàn láti kí Olúbàdàn tuntun eléyìí tí wọ́n máa jẹ oyè láìpẹ́. Àmọ́ nígbà tí bàbá wà lọ́dọ̀ Aláàfin tìlú Ọ̀yọ́, ìyẹn Ọba Lámídì, ìyẹn Aláàfin tìlú Ọ̀yọ́, Bọ́lá Ahmed Tinubu sọ àwọn ọ̀rọ̀ kan léyìí tó sì sọ yanyayanya, tí bàbá sì sọ pẹ̀lú ìgboyà wípé ṣe rí ẹ̀yin ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kọ́kọ́ lọ sẹ́ńpẹ́, ẹ lọ sinmẹ̀dọ̀, ẹ ṣe kí ni, ẹ lọ mu omi tútù eléyìí tó jẹ́ wípé ẹ nílò láti mu lásìkò tá a wà yìí, kọ́kàn yín lè tutù. Tẹ́ bá ń gbèrò láti lo ẹni tó jẹ́ ọ̀dọ́ láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá ní wípé ẹ ní sùúrù ni o, ẹ sẹ́ńpẹ́, ẹ calm down. Lẹ́yìn ìgbà táwọn bá jẹ ààrẹ tán, táwọn ti jẹ ààrẹ, ẹ n tó bá wá wù yín ẹ lè máa jẹ lẹ́yìn ìgbà wọn.
Ẹ̀ka gbàlagbà ráyè kọjá láì tí di president. Tẹ́ bá di president ńkọ́? Ẹ fẹ́ wọlé wa lù ní. Ẹ̀bẹ́ yìí náà dàgbà. Ẹ̀yin náà dàgbà o. Ẹ̀ di president. Ẹ̀bọ̀n tèmi akọ́jú tèmi iná.
Àlejò mi, pẹ̀lú ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ yìí, ibi tí mo kọ́kọ́ ti fẹ́ mú béèrè mi wá sọ́dọ̀ tìyín òun ni wípé ṣé ọ̀rọ̀ yóò tàbùkù àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ wípé láwọn bíi ọdún tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ sẹ́yìn, púpọ̀ náà àwọn tó jẹ́ olórí gan lọ́jọ́ tèní ni wọ́n ti ń darí láti àwọn ìgbà ìwá, tó sì jẹ́ wípé bíi ọdún bíi 23, àmì 33, ìyẹn 32, 33, àwọn bíi ikọ́ wà ní ọdún bíi 18, 28, 28, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 35, òun làwọn ará bí ni wọ́n ti wà lọ́ti wà ní ẹ̀ka ètò ìṣèjọba tí wọ́n sì ń darí ìlú. Àmọ́ ní ìsìn, bàbá lọ́wọ́ ń sọ̀rọ̀ pé iṣẹ́ lẹ́yìn ọ̀dọ́, ẹ kọ́kọ́ lọ jókòó jẹ́ ná, táwọn bá jẹ ààrẹ tán, ẹ lè wá jẹ ààrẹ. Ṣé ọ̀rọ̀ yóò tàbùkù Kíkópa àwọn ọ̀dọ́ létò nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ojú wo lẹ́yìn fi wò?
Ẹ ṣe, olóòtú. Tẹ bá wò dáadáa, tí ẹ bá mọ̀ pé bó ṣe rí báyìí, ọ̀dọ́ ní Nàìjíríà all constitute 70% the population Nigeria. So within from 18 to 40. So and demography yẹn, ó wà very strategic pé ah, àwọn ni wọ́n máa di ògo ìlú orílẹ̀-èdè Nàìjíríà mú bá ṣe ń lọ, pé in the next 20 years, àwọn ọ̀dọ́ yìí náà tá à ń rí sí, àwọn náà máa control everywhere. Èmi ní economy ni, èmi ní politics ni, èmi ní other decision making, bá ṣe ń wà, bá ṣe ń jọ relate in country. Ọ̀rọ̀ tó sọ pé kí àwọn ọ̀dọ́ lọ sẹ́ńpẹ́.
Wọ́n ní kọ́ mu omi tútù.
tá bá Kọ́ mu tútù, pé kọ́ calm down, pé kọ́ cool cool temper. Tá bá wò ó dáadáa, tá bá tún wò ó pé àwọn ọ̀dọ́ náà, kì í ṣe pé ọ̀dọ́, kì í ṣe justification pé kó di next leader, kì í ṣe only criteria tó yẹ ká wò ká fi wo next leader. Ọ̀dọ́ tó ní capacity, tó ní ìmọ̀, tó ní idea, fresh idea, kì í ṣe same idea tó kó wá sí kólóbí yìí.
inú wàhálà
Àfẹ́ yẹn, kì í ṣe àwọn ọ̀dọ́ yẹn. A ti rí àwọn oríṣiríṣi ọ̀dọ́ tó wà ní gọ́ọ̀mẹ̀. Àrí kan ní Kogi, Yahaya Bello.
Yahaya Bello.
A rí bó ṣe ń ṣe, tó ṣe ń govern state yẹn. A rí i pé kò tí ì ṣe nǹkan tó tiẹ̀ múnú dùn pé ah, ọ̀dọ́ kan, ọ̀dọ́ náà la máa pè yẹn náà, ó sì wà ní early 40s. Kí ló ti ṣe ní ọ́fíìsì? Ó sì jẹ àwọn workers lówó, owó civil servant, àwọn retirees, kò san at the right time. So a kò lè sọ pé ọ̀dọ́ nìkan la máa wò tá a bá ń wo president, tá a bá consider president fún 2023. Àwọn ọ̀dọ́ tó ní capacity, tó ní ìmọ̀, tó ní ideas, tó lè gbé wa kúrò níbi ibi tá a wà báyìí lọ síbi tó ó yẹ ká wà. Yeah. As for statement aṣíwájú tó sọ pé yà pé kọ́jọ lọ calm down, kí ni ó tún fẹ́ báyìí again now? Àwa mọ̀ pé Nigerians mọ̀ pé ojú ẹni tí ara ẹ̀ pé dáadáa. Àníṣe president kì í ṣiṣẹ́ pé kó kọ̀ jókòó, kó máa relax.
Pé kì í ṣiṣẹ́ jẹ̀lẹ́ńkẹ́.
Ó require Ìjẹ̀rẹ́kẹ́ pé kó máa ṣe smẹ̀smẹ̀. No, no, àtúndì ẹni tí mental alertness ẹ̀, physical alertness ẹ̀, tó lè máa move kiri pé ah, meeting kan wà ní state yìí, òun fẹ́ lọ bá àwọn stakeholders ṣe meeting yìí. Tá bá rí health ẹ̀, ó look very fragile pẹ̀lú appearance ẹ̀, voice ẹ̀. Tá bá rí i pé eléyìí ò ṣe irú èèyàn tàtú tó yẹ kí Nàìjíríà tún consider ní 2023. A rí president yìí tó wà bẹ́ẹ̀ sìn, tó ń lọ medical check up often time, often time. A fẹ́ irú president yẹn ní 2023. A lè tún máa waste time pé ok, ah, ó tún fẹ́ lọ lo 2 months, ó fẹ́ lọ rest, ó fẹ́ lọ rí wọn check up. A ní the vibrant candidate, vibrant Nigerian tó lè ṣiṣẹ́ yìí, iṣẹ́ business, government, kókó wàhálà tá à ń fèsì sí ó pọ̀ gan. Èmi ní security ni, unemployment ni o, power issue pẹ̀lú ètò àtúbọ̀ sínsìn, fuel scarcity. So problems pọ̀. A ní di president tó máa wà casual, tí ò ní lè kó pẹ̀lú demands ọ́fíìsì ẹ̀, ẹ tó ní physical strength, physical energy, tó dẹ̀ nímọ̀, tó lè gbé wa kúrò níbi ibi tá a wà báyìí sí, kòtò tá a wà ń sìn yìí, òun tá a ní ìdí báyìí.
tó ní iṣan, Inú ọ̀gbun la wà.
Bẹ́ẹ̀.
Ọ̀gbun.